Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 31 oṣù kẹta ọdún 2026. Àkòrí: Wò ó, ọmọ rẹ yè. Ìwé orin, orin 325. Ọkàn àárẹ̀, ilé kan ń bẹ. Ẹ̀kọ́ àkọ́sórí. Jésù wí fún un pé, èmi kò ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run? Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 40. Bíbélì kíkà. Ìwé Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 24. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ní ọmọbìnrin náà, ìyá ilé náà, ṣe àìsàn. Àìsàn rẹ̀ náà sì le tó bẹ́ẹ̀ tí kò kù ẹ̀mí nínú rẹ̀. Òun sì wí fún Èlíjà pé, kí ni ó ṣe mí ṣe ọ́, ìwọ ènìyàn Ọlọ́run? Ìwọ tọ̀ mí wá láti mú ẹ̀ṣẹ̀ mi wá sí ìrántí àti láti pa mí ní ọmọ. Òun sì wí fún un pé, gbé ọmọ rẹ fún mi. Èlíjà sì yọ ọ́ jáde ní àyà rẹ̀, ó sì gbé e lọ sí yàrá òkè ilé níbi tí òun gbé. Òun sì tẹ́ sí orí àkéte tirẹ̀. Ó sì ké pe Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run mi, ìwọ á mú ibi wá bá opó náà pẹ̀lú lọ́dọ̀ ẹni tí èmi ń ṣe àtìpó ní pípa ọmọ rẹ̀. Òun sì na ara rẹ̀ lórí ọmọdé náà ní ẹ̀rín mẹ́ta. Ó sì ké pe Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run mi, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ẹ̀mí ọmọdé yìí kí ó tún padà wá sínú rẹ̀. Olúwa sì gbọ́ ohùn Èlíjà, ẹ̀mí ọmọdé náà sì tún padà wá sínú rẹ̀, ó sì sọjí. Èlíjà sì mú ọmọdé náà, ó sì mú un sọ̀kalẹ̀ láti inú yàrá òkè náà wá sí inú ilé, ó sì fi lé ìyá rẹ̀ lọ́wọ́. Èlíjà sì wí pé, wò ó, ọmọ rẹ yè. Obìnrin náà sì wí fún Èlíjà pé, nísinsìnyí nípa èyí lè èmi mọ̀ pé ènìyàn Ọlọ́run ni ìwọ ń ṣe, àti pé ọ̀rọ̀ Olúwa lé ẹnu rẹ òtítọ́ ni. Ẹ̀kọ́. Àwọn Ọba Kìíní láti ẹsẹ̀ 1 fi hàn wá wípé obìnrin tí ẹ̀kọ́ òní sọ nípa rẹ̀ jẹ́ opó tí ó ṣe alábàápàdé Èlíjà ní ẹnu ọ̀nà Sáréfátì. Obìnrin yìí, lẹ́yìn tí ó gba Èlíjà ní àlejò sọ́dọ̀ tí ó sì tọ́jú rẹ̀ nígbà tí ìyàn mú nínú ìlú, obìnrin náà ní ìpèníjà pẹ̀lú ọmọ rẹ̀. Èṣù kò káàánú ẹnikẹ́ni láti ṣiṣẹ́ rẹ̀. Obìnrin náà tí ó jẹ́ opó ní ìránṣẹ́ Ọlọ́run tí ó ń gbé ní àyíká rẹ̀ síbẹ̀. Èṣù kò bẹ̀rù láti fọwọ́ kan ọmọ rẹ̀ títí dé ojú ikú. Èdè kan ṣoṣo tí èṣù gbọ́ ni agbára Ọlọ́run. Èṣù máa ń sá jìnnà lọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run tí ó mọ ipò wọn. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 21. Èyí rékọjá ìmọ̀ orí ènìyàn láti lè lo àṣẹ nínú ayé yìí. Ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 10. Ìránṣẹ́ Ọlọ́run kò bẹ̀rẹ̀ sí ní sọkún bí obìnrin náà ti ń ṣe. Ó mọ ohun tí ó tọ́ láti ṣe. Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 22 wípé Ọlọ́run sì gbọ́ ohùn Èlíjà. Ẹ̀rí tí ó fi hàn wípé Èlíjà mọ Ọlọ́run rẹ̀. Gbogbo ìlàkọjá àti ìdojúkọ ayé ènìyàn máa ń tẹríba fún àwọn tí Ọlọ́run máa ń gbọ́ ohùn wọn. Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 42. Èyí máa ń ṣẹlẹ̀ látàrí ìbáṣepọ̀ tí ó gúnrégé pẹ̀lú Ọlọ́run. Kíyèsí, ẹnu ọ̀nà ipò òkú kò lè dá ọmọ náà dúró nígbà tí ó gbọ́ ohùn Èlíjà, ẹni tó jẹ́ aṣojú Ọlọ́run. Ọmọ náà jí dìde, ó sì yè. Ẹ̀kọ́ àmúrelé. Gbogbo ìlàkọjá ayé ènìyàn gba ìyè nígbà tí Ọlọ́run bá gbọ́ ohùn àwọn ọmọ rẹ̀. Àdúrà. Mo kéde wípé mo mọ ipò mi nínú Kristi, mo sì lo àṣẹ mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Onídàájọ́ orí 3 dé orí 5. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.